Àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹnìkan nínú ẹgbẹ́ òṣèlú APC ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti má gbé ìgbésẹ̀ kan. Àwọn adájọ́ lára àwọn adájọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti jáwọ́ nínú ẹjọ́ èyí tó ní ṣe pẹ̀lú Abubakar Malami. Ẹnìkan tó jẹ́ agbẹjọ́rò ajìjà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ló ti sọ di mímọ̀ pé kí wọ́n lọ tanná wádìí El-Rufai. Àwọn olórí àlùfáà ìjọ Catholic ni wọ́n ti ṣe ìwọ́de lórí ikú tó ń wáyé ní ìpínlẹ̀ Taraba. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìbẹ̀rùbojo ló ti wáyé ní Ẹdó látàrí bí àwọn ajínigbé ṣe ṣe ikú pa àwọn ènìyàn kan tí wọ́n sì jí àwọn èèyàn mẹ́rin tó fi mọ́ ọlọ́pàá gbé. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ti gbé ìgbésẹ̀ owó rọ̀gùnrọ̀gùn fún Victor Osimhen. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ̀wé ètò ìpolongo nínú ẹgbẹ́ òṣèlú APC, Yekini Nabena, ni ó ti rawọ́ ẹ̀bẹ̀ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tètè dá sí ọ̀rọ̀ kan tó wà nílẹ̀ nípa bí wọ́n ṣe fẹ́ yọ̀ǹda àlàkalẹ̀ ẹgbẹ́ òṣèlú náà lé àwọn gómìnà gómìnà lọ́wọ́. Eléyìí ni ó sọ di mímọ̀ nígbà tí ó fi ọ̀rọ̀ náà léde wípé àwọn tí ń gbọ́ wípé àwọn ìgbìmọ̀ ìṣàkóso amúṣẹ́ṣe nínú ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti ń rò ó lọ́kàn láti yọ̀ǹda gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú náà fún àwọn gómìnà. Gẹ́gẹ́ bó ṣe wá sọ di mímọ̀ pé eléyìí ló ti mú ìbẹ̀rù dání nípa ti bí nǹkan yóò ṣe máa tẹ̀síwájú nípalẹ̀mọ́ ètò ìdìbò ọdún 2027. Ó kàn mí nínú àtẹ̀jáde tó fi léde láti ìlú Àbújá ní àná òde yìí wípé gbogbo eléyìí ni kò ní ṣe ìrànlọ́wọ́ fún ẹgbẹ́ òṣèlú APC. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀, ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ó léwu púpọ̀, tí òun sì fẹ́ gbági ìkìlọ̀ fún àwọn tí ọ̀rọ̀ náà kàn wípé kí wọ́n má gbìyànjú láti ṣe irú eléyìí wípé wọ́n fẹ́ yọ̀ǹda àwọn nǹkan wọ̀nyí fún àwọn gómìnà ìpínlẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé òun wá fi àkókò náà rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tètè dá sí ọ̀rọ̀ náà kó tó pẹ́ jù. Ó wà ní òun rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ìgbìmọ̀ ìṣàkóso wípé kí wọ́n gbìyànjú láti má ṣe eléyìí nígbà tí ètò ìforúkọsílẹ̀ nínú ẹgbẹ́ náà lọ lọ́wọ́. Ọ̀kan lára àwọn adájọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, Justice Obiora Egwuatu, ni ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé òun ti fà sẹ́yìn níbi ẹjọ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí àjọ tó ń rí sí ẹni bá ṣòwò ìlú níṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà mú wá sí iwájú rẹ̀. Lára ẹjọ́ náà la rí ẹ̀sùn èyí tí wọ́n fi kan alákòóso ètò ìdájọ́ tẹ́lẹ̀, Abubakar Malami. Adájọ́ náà tó jẹ́ ti adájọ́ ilé ẹjọ́ gíga ní ìlú Àbújá ni ó ti sọ dímọ̀ pé torí àwọn ìdí pàtàkì tó yé òun nìkan ni òun ṣe gbìyànjú láti fà sẹ́yìn lórí ẹjọ́ náà. Wọ́n ní ìgbésẹ̀ yìí wáyé lẹ́yìn tí ọ̀pọ̀ àwọn ènìyàn ń pè fún ìjìyà ẹ̀ṣẹ̀ fún ẹni tí ń ṣe Abubakar Malami látàrí bó ṣe jẹ̀bi àwọn ẹ̀sùn ṣíṣe owó ìlú ní ìṣekúṣe. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, bí ẹ kò bá gbàgbé pé ẹni tí ń ṣe adájọ́ Emeka Nwite ni ó ti wà nídìí ẹjọ́ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di wípé wọ́n yọ̀ǹda rẹ̀ fún ẹnì kan tó jẹ́ adájọ́ tó ṣẹ̀ wá fi ọ̀rọ̀ náà sílẹ̀, gẹ́gẹ́ bí ó ṣe kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ wípé òun kò ṣe mọ́ nípa ti ẹjọ́ yìí. Ẹni tí ń ṣe agbẹjọ́rò tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, Dèjì Adéyanjú, ló ti rọ àjọ EFCC láti tanná wádìí gómìnà tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà ní ìpínlẹ̀ Kaduna, Nasiru El-Rufai, pẹ̀lú àwọn oríṣiríṣi ẹ̀sùn bíi ìwà àjẹbánu àti àwọn nǹkan bíi ìṣòro ètò ààbò èyí tí wọ́n fi kan El-Rufai lásìkò tó wà ní ipò gómìnà. Nínú àtẹ̀jáde tí Adéyanjú fi léde ní Ọjọ́bọ̀ Thursday ló ti rọ àjọ yìí láti gbìnàyà iṣẹ́ ìwádìí kí wọ́n sì má ṣe ojú ìṣáájú lórí ọ̀rọ̀ náà.
Ó ṣe àpèjúwe àwọn oríṣiríṣi ẹ̀sùn èyí tí wọ́n fi kan El-Rufai gẹ́gẹ́ bí èyí tó yẹ fún ṣíṣe iṣẹ́ ìwádìí lé lórí. Adéyanjú sọ di mímọ̀ pé ọ̀pọ̀ oríṣiríṣi nǹkan tó fi mọ́ ṣíṣe agbátẹrù fún àwọn agbésùmọ̀mí, sísan owó ìràpadà fún àwọn agbésùmọ̀mí ni wọ́n fi kan ìṣèjọba El-Rufai lásìkò rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Kaduna. Ní báyìí, Adéyanjú ló ti wá sọ di mímọ̀ pé kò ní jẹ́ tuntun sí òun tí iléeṣẹ́ àjọ EFCC bá lè gbé ìgbésẹ̀ yìí láti tọ̀nà wá ìdí ẹni tí ń ṣe gómìnà àná El-Rufai lórí àwọn ẹ̀sùn lóríṣiríṣi èyí tí wọ́n fi kàn án. Àwọn olórí àlùfáà àti àwọn olórí ẹ̀sìn nínú ilé ìjọsìn ìjọ Àgùdà ní agbègbè Wukari Jalingo ni wọ́n ti gùn lé ìwọ́de alálàáfíà ní ìlú Jalingo. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìwọ́de alálàáfíà yìí ó wáyé lórí ìkọlù sí àwọn àgbẹ̀ ní àwọn agbègbè bíi Takum, Donga, ìjọba ìbílẹ̀ Usa ní ìpínlẹ̀ Taraba. Gẹ́gẹ́ bí wọ́n ṣe gbé oríṣiríṣi pátákó káàkiri láti fi èròǹgbà wọn hàn wípé irú ìṣẹ̀lẹ̀ yìí ni kò dùn, irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí nínú àwọn kò dùn sí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ìṣọ̀kan níbi ìwọ́de náà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé àkọsílẹ̀ ikú bíi 80 ni ó ti wà nílẹ̀ láàrin ọjọ́ 90. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé eléyìí kọ àwọn lóminú púpọ̀ púpọ̀, wípé ọ̀pọ̀ ilé ìjọsìn ni wọ́n ti bàjẹ́, ọ̀pọ̀ dúkìá ni wọ́n ti ṣe ìpalára fún, gẹ́gẹ́ bí ìwà àwọn ará bí ṣe ń di gbọmọgbọmọ ní agbègbè náà, èyí tí ó sì ti ṣe ìpalára fún òmìnira ẹ̀sìn ní ìpínlẹ̀ Taraba. Nítorí náà ni wọ́n ṣe gùn lé ìwọ́de yìí. Ìbẹ̀rùbojo ló ti wáyé ní ìjọba ìbílẹ̀ Àkókó Ẹdó ní ìpínlẹ̀ Ẹdó látàrí bí àwọn ajínigbé ṣe kọlu agbègbè náà tí wọ́n sì jí ènìyàn ó kéré tán ènìyàn márùn-ún tó fi mọ́ òṣìṣẹ́ ọlọ́pàá kan. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ọ̀rọ̀ ìjínigbé náà òun ló ti wá ń di gbọmọgbọmọ tó ń wáyé lójoojúmọ́. Wọ́n ní èyí tó wáyé kẹ́yìn yìí òun ni ó kọ àwọn ènìyàn lóminú tó fi mọ́ kí àwọn ọba aládé kéde ìséde láti aago 9 alẹ́ wọ aago 6 òwúrọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn ènìyàn méjì ni wọ́n kọ́kọ́ jí gbé ní ibùdó kan tó jẹ́ ti ètò ìlera alábọ́dé ní agbègbè Mẹ̀kẹ́kẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn méjì ni wọ́n jí gbé ní apá ibẹ̀ yẹn kí wọ́n tó tún tẹ̀ sí ọwọ́ iwájú lọ sí iléeṣẹ́ ọ̀gá ọlọ́pàá kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ṣẹ́gun Ọ̀bánàwọ̀ ní Auchi. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé wọ́n jí ọ̀gá ọlọ́pàá náà, ìyàwó rẹ̀ àti ọmọ gbé. Wọ́n fi ìyàwó rẹ̀ sílẹ̀ wípé kó lọ wá owó tí wọ́n yóò fi tú ọkọ àti ọmọ rẹ̀ sílẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ ní àsìkò yìí wípé àwọn èèyàn méjì tí wọ́n jí gbé ṣáájú ni wọ́n ti kàn sí àwọn mọ̀lẹ́bí wọn tí wọ́n sì ń béèrè fún mílíọ̀nù 100 náírà láti yọ̀ǹda àwọn ará bí yìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wá wà nílẹ̀ lásìkò yìí, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ẹdó ni wọ́n ti fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ tí wọ́n sì sọ di mímọ̀ pé iṣẹ́ ìwádìí ń lọ lọ́wọ́ láti ṣe ìdóòlà fún àwọn ará bí yìí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ti tẹ̀sí ọwọ́jú láti sọ di mímọ̀ pé àwọn nífẹ̀ẹ́ sí Victor Osimhen gẹ́gẹ́ bí wọ́n ṣe ń gbáradì láti ró ọwọ́ iwájú wọn lágbára. Bí ẹ kò bá gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ti fi ojú ẹ̀gbẹ́ kan wo ẹni tí í ṣe Victor Osimhen gẹ́gẹ́ bí ẹni tó lè rọ́pò Robert Lewandowski nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Bí ẹ kò bá gbàgbé pé Victor Osimhen ẹni ọ̀pọ̀ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí ń fi ojú sí lára lẹ́yìn sáà 2022-2023. Ní báyìí, ìgbàgbọ́ wà pé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ti rí wípé Victor Osimhen yóò yẹ fún àwọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ní báyìí, ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ni wọ́n sì dúró lórí ọ̀rọ̀ wọn wípé Victor Osimhen ni yóò kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà ní iye owó tó bá tẹ́ wọn lọ́rùn. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Òǹtàláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.